Ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ fi sọ pé, ah, nǹkan tó wà nínú Bíbélì yẹn, ah, báwo ni mo ṣe lè lọ iléèwé tí màá wá gbàgbọ́ wípé ejò ń sọ̀rọ̀? Ah, wípé nígbà tí ó ń ṣe pórí mi ò pé. Ẹlòmíì gan á tún ẹ̀ tún wá ń bá a sọ pé ẹ̀yin Kìrìsìtẹ́nì ṣe rí pé nǹkan ti mú yín, kí ló ṣẹlẹ̀? Wọ́n á ní pé ẹ̀yin gbàgbọ́ wípé ejò ń sọ̀rọ̀. Ṣé ẹ̀yin gbọ́ kéjò sọ̀rọ̀ rí? Ṣé òun ṣe ẹranko lásán lejò? Irú ejò wo ni? Ṣèbé ni? Àbí ọká? Àbí paramọ́lẹ̀? Àbí ọ̀gbá?
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn yín lógo, agbórúkọ yín ga nítorí ìfẹ́ tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tó kalẹ̀ nínú ayé wa. A dúpẹ́ nítorí àǹfààní tí a ní láti lè jẹ́ olùkọ́ àti olùgbọ́ ọ̀rọ̀ yín. A gbàdúrà kí bá ti ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ là wá lójú, ẹ là wá ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké, ẹ jẹ́ kí okun tó wà nínú ẹ̀ ó jẹ́ tiwa. Ẹ jẹ́ ká ní agbára láti lè dúró ṣinṣin nínú ìfẹ́ yín ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tí a pè ní ìfẹ́ Ọlọ́run láti ìbẹ̀rẹ̀, àlàyé láti inú ìwé Genesis. Ṣé mọ̀ wípé ní inú ẹ̀kọ́ tó kọjá, ọ̀kan nínú àwọn nǹkan tí mo bá wa sọ òun ni wípé a fẹ́ bẹ̀rẹ̀ sí ṣàlàyé àwọn nǹkan tí a ṣàkíyèsí nínú ọgbà Édẹ́nì, nítorí wípé ìfẹ́ Ọlọ́run jẹyọ níbẹ̀, àti wípé nǹkan tí Ọlọ́run ń gbìyànjú láti bá wọn sọ nínú ọgbà Édẹ́nì, bí Ọlọ́run ṣe fi ìfẹ́ rẹ̀ hàn sí wọn nínú ọgbà Édẹ́nì àti àwọn nǹkan tí ìtàn yẹn túmọ̀ sí, gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ títí di ayé òde òní. Ṣe mọ̀ pé nǹkan tá a ti bára wa sọ láti inú ìwé Málákì orí 3 ẹsẹ̀ 6 òní wípé Ọlọ́run ò kì í yí padà. Ìyẹn ni wípé nǹkan tọ́lọ́run ń fi hàn, tọ́lọ́run ń sọ nínú ìtàn yẹn nígbà yẹn, ó sì ń sọ bẹ́ẹ̀ títí di òní olónìí yìí. Mo rántí pé nígbà tá a kéré díẹ̀, ọ̀kan nínú àwọn nǹkan tí mo máa ń rò ó ní wípé, ah, gbogbo ìṣòro tá a tiẹ̀ ń kojú láyé yìí, tó bá jẹ́ wípé Ádámù ò tí ò jẹ èso igi ìmọ̀ rere àti búburú yẹn ni, Ọlọ́run ìbá tí gégùn fún un. Àwọn ìṣòro yìí àbá tí ní máa kojú ẹ̀, wípé tó bá yẹ pé mi ni mo wà ńbẹ̀ nígbà yẹn ni wípé èso igi ìmọ̀ rere àti búburú yẹn, ah ah, bóun Ọlọ́run sì lè sọ wípé kí n má jẹ́ kí wọ́n lọ fọwọ́ kàn, bó ti wulẹ̀ kí Sátánì ò tàn mí jẹ tó, láéláé mi ò ní fọwọ́ kàn. Nǹkan tí ò yé mi ò ní wípé ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn ní ọgbà Édẹ́nì yẹn, bẹ́ẹ̀ ló ń ṣẹlẹ̀ títí di òní olónìí yìí. Ó kàn jẹ́ wípé ọ̀nà mìíràn ló fi ń ṣẹlẹ̀ ni. A ó sì rí i pé nínú àwọn nǹkan tá à ń yàn ní ojoojúmọ́, ọ̀pọ̀lọpọ̀ wa, àwa náà ń jẹ èso igi ìmọ̀ rere àti búburú yẹn. Bẹ́ẹ̀ ni nínú àwọn nǹkan tí à ń yàn, bẹ́ẹ̀ ni à ń takò ọ̀rọ̀ Ọlọ́run, nítorí pé ẹnikẹ́ni tó bá ti takò ọ̀rọ̀ Ọlọ́run, tó ṣàìgbọràn sí ọ̀rọ̀ Ọlọ́run, bí ẹni tó jẹ èso igi ìmọ̀ rere àti búburú náà ni, nítorí pé nǹkan tí ó ṣẹlẹ̀ nínú ọgbà Édẹ́nì náà nìyẹn. Ṣùgbọ́n tá a bá wo ìtàn ọgbà Édẹ́nì, nítorí pé inú Bíbélì ló wà, nítorí pé ó sì jẹ́ àwọn nǹkan kan tí ó bẹ̀rẹ̀ Bíbélì, ó tún wá jẹ́ ọ̀kan nínú àwọn nǹkan tó jẹ́ wípé àwọn tí wọ́n máa ń tako ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, tí wọ́n jẹ́ bí alátakò ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, ara nǹkan tí wọ́n máa ń tọ́ka sí jù ní oríṣiríṣi àwọn ìtàn wà tí wọ́n máa ń tọ́ka sí o. Ẹlòmíì, ìgbà míì wà tó jẹ́ pé wọ́n ó tọ́ka sí ìtàn Noah, sọ̀sọ̀ pé iṣẹ́ rò pé òótọ́ ni. Ìgbà míì wà tó jẹ́ pé wọ́n ó tọ́ka sí ìtàn Sódómù àti Gòmórà wípé iṣẹ́ wá rò pé òótọ́ ni nǹkan tí wọ́n kọ sínú Bíbélì yẹn. Wọ́n lè sọ oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ wípé ó jẹ́ kí wọ́n ó rò wípé bóyá kì í ṣe òótọ́. Ẹlòmíì nǹkan tí ẹ wà nínú wọn tó jẹ́ pé kò gbàgbọ́ pọ́lọ́run wà gan, àrí irú àwọn bẹ́ẹ̀. Àwọn sì nǹkan sì wà tó jẹ́ pé wọ́n bí wọn sílé ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, tó sì jẹ́ wípé wọ́n dàgbàsókè nínú ìjọ Ọlọ́run gan, ṣùgbọ́n nígbà tí wọ́n dàgbàsókè, tí wọ́n lọ sílé ìwé, ìgbà yẹn ni wọ́n bẹ̀rẹ̀ sí ronú ní ọ̀nà mìíràn wípé bóyá àwọn nǹkan tí wọ́n kọ́ wọn láti inú Bíbélì yẹn pé bóyá kì í ṣòótọ́. Ẹ jẹ́ kí n sọ fún wa wípé gbogbo àwọn nǹkan yẹn ẹ̀tàn Sàtánì ni, ẹ̀tàn Sàtánì gbogbo ẹ̀, nítorí pé ṣé rí, kò sí ìpele téèyàn wà láyé tí Sàtánì ò ní ọ̀nà tó fi lè dán yàn wò rárá. Ìdí ẹ̀ tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ò ní pé Jésù Olúwa wa gan-an àdánwò. Ó kàn jẹ́ wípé irú ìdánwò tí ó gbé wá sọ́kàn sọ́yọ̀nà èèyàn yóò yàtọ̀ sí irú ìdánwò tó fi ń dán ẹlòmíràn wò. Yẹn ni pé ọ̀nà tí ó fi dán yàn wò yóò yàtọ̀ sí ọ̀nà tó fi ń dán àwọn ẹlòmíràn wò, nítorí wípé kò ní fi nǹkan tá a bá lè ṣubú fún, kò ní fi dán wa wò. Nítorí náà àwọn tí wọ́n kàwé, Tí wọ́n pé wọ́n rò pé àwọn jẹ́ ọ̀jọ̀gbọ́n ọ̀mọ̀wé láyé ìtọ́ ẹ pé wọ́n ti gboyè, wọ́n ti lọ léèwé, ọ̀làjú ti bá wọn. Ọ̀nà tí Sátánì ń gbà yọ sí wọn ó yàtọ̀ sọ́nà tó ń gbà yọ sí wọn tẹ́lẹ̀ nígbà tí wọn ò ní àwọn òye yẹn. Nítorí náà ìpele tí wọ́n wà òun náà ló ní í ṣe pẹ̀lú irú ìdánwò tí wọ́n ní. Wọ́n sì ní ìdánwò tó ní í ṣe pẹ̀lú ọgbọ́n ayé yìí. Ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ fi sọ pé ah, nǹkan tó wà nínú Bíbélì yẹn, ah, báwo ni mo sì lè lọ iléèwé tí màá wá gbàgbọ́ wípé ejò ń sọ̀rọ̀, ah, wípé nígbà tí òun ṣe pórí mi ò pé. Ẹlòmíì gan á tún ẹ̀ tún á bá a sọ pé ẹ̀yin Kìrìsìtẹ́nì ṣe rí pé nǹkan ti mú yín, kí ló ṣẹlẹ̀? Wọ́n á ní pé ẹ̀yin gbàgbọ́ wípé ejò ń sọ̀rọ̀. Ṣé ẹ̀yin gbọ́ kéjò sọ̀rọ̀ rí? Ṣé òun ṣe ẹranko lásán lejò? Irú ejò wo ni? Ṣèbé ni, àbí ọká, àbí paramọ́lẹ̀, àbí ọ̀gbá? Wípé èèwo ló ń sọ̀rọ̀ nínú gbogbo ẹ̀? Nítorí náà ẹ rí pé orí yín ò fi bẹ́ẹ̀ pé lọ títí. Wọ́n máa ń sọ̀rọ̀ sí wa báyẹn. Ṣùgbọ́n tí a bá ní òye nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọgbà Édẹ́nì, kò sí nǹkan tí ò lálàyé ń bẹ. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ti ẹ̀ máa ń béèrè gan, àwọn nǹkan tó lálàyé. Nítorí náà a ó máa gbìyànjú láti ṣàlàyé ọ̀kan fún wa nínú àwọn nǹkan tí wọ́n máa ń sọ, pàápàá jùlọ lórí ìtàn ọgbà Édẹ́nì, nítorí pé inú ìwé Genesis ni mo ti ń ṣe àlàyé tí mò ń ṣe, tí mò ń sọ nípa ìfẹ́ Ọlọ́run láti bẹ̀rẹ̀. Ẹ má gbàgbé wípé nǹkan tí mo sọ nínú ẹ̀kọ́ tó kọjá òní wípé nǹkan tí Ọlọ́run ń gbìyànjú láti jẹ́ ká mọ̀ òun nínú gbogbo ìtàn àti gbogbo onírúurú ọ̀nà tí a fi kọ àwọn nǹkan sílẹ̀ nínú Bíbélì, òun náà ni nípa ìdájọ́ rẹ̀ àti nípa àánú rẹ̀. Nǹkan méjì tọ́lọ́run fẹ́ ká mọ̀ nípa òun nìyẹn. Tí wọ́n sọ wípé nǹkan tó yẹ kéèyàn mọ̀ nípa Ọlọ́run, nǹkan tó yẹ kéèyàn mọ̀ nípa Ọlọ́run nìyẹn. Ṣùgbọ́n lábẹ́ májẹ̀mú titun, nípasẹ̀ Jésù Kristi la fi ń mọ àwọn nǹkan yẹn nípa Ọlọ́run. Nítorí náà nínú ayé Jésù Kristi, nínú iṣẹ́ ìránṣẹ́ Jésù Kristi, nínú gbogbo nǹkan tí Jésù Kristi ṣe, a gbọ́dọ̀ mọ ìdájọ́ Ọlọ́run àti àánú Ọlọ́run látinú àwọn nǹkan yẹn. Nítorí náà ẹ jẹ́ ká wá lọ sínú ìwé Genesis báyìí. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Genesis orí kẹta. Genesis orí kẹta láti ẹsẹ̀ kìíní. Ó ní pé ejò sáà ṣe alárekérekè ju ẹranko ìgbẹ́ yòókù lọ tí Olúwa Ọlọ́run ti dá. Ó sì wí fún obìnrin náà pé, òótọ́ ni Ọlọ́run wí pé ẹ̀yin kò gbọ́dọ̀ jẹ gbogbo èso igi ọgbà. Obìnrin náà sì wí fún ejò náà pé, àwa á máa jẹ nínú èso igi ọgbà. Ejò náà sì wí fún obìnrin náà pé, ẹ̀yin kì yóò kú ikú kan, ikú kíkú kan. A ó rí i pé nǹkan tí ejò yẹn sọ, ó yàtọ̀ sí nǹkan tí Ọlọ́run sọ. Nítorí náà ẹ jẹ́ á ṣàtúpalẹ̀ díẹ̀. Nínú ọgbà Édẹ́nì, a rí ejò, àbí? A rí èso igi ìmọ̀ rere àti búburú, ìmọ̀ rere àti búburú. A rí Ádámù àti Éfà. A sì rí Ọlọ́run náà wà ńbẹ̀. Nítorí náà gbogbo àwọn tí a lè ṣàkíyèsí nínú ìtàn ọgbà Édẹ́nì nìyẹn. Ta ló kọ ìtàn yìí? Ta ló kọ ìtàn yìí? Mósè ló kọ. Báwo ló ṣe kọ? Bíbélì sọ fún wa nípa ìwé mímọ́ nínú májẹ̀mú tuntun. Sẹ́yìn pé mo máa ń sọ fún wa pé nínú májẹ̀mú tuntun, ibikíbi tí wọ́n bá ti dárúkọ ìwé mímọ́, wọ́n ń tọ́ka sí gbogbo májẹ̀mú láéláé. Ìyẹn ni pé àwọn ìwé tí wọ́n ti kọ kí wọ́n tó kọ májẹ̀mú tuntun, tí wọ́n máa sọ pé ìwé mímọ́. Nítorí náà Bíbélì sì sọ fún wa nínú ìwé Pétérù kejì orí kìíní ẹsẹ̀ 21, ó ní pé a kọ ìwé mímọ́ nípa kíni o? Nípa ìmísí, nípa ìmísí Ọlọ́run. Ìyẹn ni wípé Mósè tó kọ ìtàn yìí, tó kọ̀wé Genesis, kí ló fi kọ? Ìmísí Ọlọ́run ló fi kọ. Ó ní láti jẹ́ wípé ìran lọ́lọ́run fi hàn láti mọ àwọn nǹkan yẹn. Ọ̀nà méjì tí Mósè fi lè mọ àwọn nǹkan yẹn, ọ̀pọ̀lọpọ̀ lẹ ti lè gbọ́ kí n ti sọ yẹn, kí n ṣàlàyé nǹkan yẹn rí. Ọ̀nà méjì tó fi lè mọ nǹkan yẹn ni pé kó jẹ́ ìtàn àtọwọ́dọ́wọ́ tàbí kó jẹ́ ìran tọ́lọ́run fi hàn. Ṣùgbọ́n èmi gbàgbọ́ pé ìran tọ́lọ́run fi hàn ní ẹ̀mọ̀ díẹ̀ òní pé ìkíní òní kébèlì sọ wípé nípa ìṣípayá la fi kọ àwọn ìwé mímọ́. Eléyìí sì lélẹ̀ ìwé mímọ́ ni. Nítorí náà nípa ìṣípayá ni ìkíní. Èkejì òní wípé Mósè wòlíì ni. Tẹ́ máa sọ pé wòlíì láyé ìgbà yẹn, wòlíì, orúkọ tó máa ń pè wọ́n ní Nẹ̀báì. Nẹ̀báì túmọ̀ sí aríran. Ìyẹn ni wípé ẹni tó ń rí nǹkan tí Ọlọ́run fi hàn, nǹkan tí wọ́n máa ń pè wọ́n nìyẹn. Nítorí náà, nítorí pé wòlíì, nítorí pé aríran ni Mósè, A jẹ́ wípé àwọn nǹkan tó kọ sínú májẹ̀mú láéláé, pàápàá jùlọ àwọn nǹkan tó kọ sínú ìwé Genesis, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ a jẹ́ wípé ìran ni, ìran lórí. Ìdí ẹ̀ ni wípé wọn kò sí ńbẹ̀ torí pé wọn ò tí ì bí ńgbà yẹn. Inú ìwé Ẹ́kísódù orí 3 ni wọ́n ti bí Mósè. Nítorí náà Mósè ò sí nínú ìtàn Genesis rárá àti rárá. Láti gbogbo 50, orí 50 tí Mósè kọ láti jẹ́ nínú ìwé Genesis orí 1 sí di orí 50 yẹn, Mósè ò sí ńbẹ̀. Nítorí náà ìran tọ́lọ́run fi hàn ní ọgbà Édẹ́nì. Nínú ìran sì leléyìí, àwọn nǹkan ìran máa ń dàbí àlá ni mo ṣàlàyé fún àwọn tó jẹ́ akẹ́kọ̀ọ́ mi tí mo máa ń kọ́. Ara nǹkan tí mo ṣàlàyé fún wọn ní ọ̀sẹ̀ tó kọjá yìí nìyẹn. Mo sọ fún wọn nípa ìran. Mo sọ pé nínú ìran, nǹkan kan tó wà nínú ìran ni pé ìran dàbí àlá. Ìran àtàlà wọn máa ń jọra. Nínú àlá náà, ṣe mọ̀ pé nǹkan tá a bá rí nínú àlá, àì fi ọwọ́ mú gbogbo ẹ̀ pé gbogbo ẹ̀ náà bẹ́ẹ̀ náà ló sì rí. Wọn ó nílò ìtumọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Fún àpẹẹrẹ, èèyàn kan sọ wípé, èèyàn kan tiẹ̀ sọ wípé ó sọ nǹkan kan tó pani lẹ́rìn díẹ̀. Ó ní pé tí mo bá rí Buhari àti Emefiele ní ojú àlá, pé kí ni ìtumọ̀ rẹ̀? Bóyá ó ṣe pani lẹ́rìn tó, nǹkan tí ó jẹyọ ńbẹ̀ náà ní pé a jẹ́ pé gbogbo wa la mọ̀ wípé nǹkan tá a bá rí lójú àlá ó nílò ìtumọ̀. Fún àpẹẹrẹ ní ìsìn, tí a bá rí i pé à ń wa kẹ̀kẹ́ lórí aeroplane, a ní rò wípé tó bá dọ̀la jẹ́ wípé ká lọ ra kẹ̀kẹ́ nìyẹn, ká wá wábi tí aeroplane wà, ká wá gun orí aeroplane, ká máa wa kẹ̀kẹ́. Ìyẹn nítorí pé àwọn èèyàn ó sọ pé bóyá nǹkan kan ti mú wa ni. Nítorí pé nǹkan téèyàn bá rí ní ojú àlá ó máa ń nílò ìtumọ̀. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ìran rí. Ohunkóhun tá a bá rí nínú ìran ó máa ń nílò ìtumọ̀. Àwọn kan sì wà tó jẹ́ pé ní ojú ìran yẹn wọ́n ó rí bẹ́ẹ̀, wọ́n ó rí bẹ́ẹ̀ sòsè. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé ní ojú ìran yẹn wọ́n ò nílò ìtumọ̀. Fún àpẹẹrẹ, àlá tí Joseph lá, ó lálàá wípé àwọn mọ̀lẹ́bí ẹ̀ àti bàbá àti ìyá ẹ̀ àti gbogbo wọn wípé wọ́n ń forí balẹ̀ fóun. Sórí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀ nípa ti ara? Ó rí bẹ́ẹ̀ nípa ti ara. Ṣùgbọ́n ṣé ìyá ẹ̀ wà ń bẹ? Ìyá ẹ̀ ò sì ń bẹ, ìyá ẹ̀ ti kú ńgbà yẹn. Ṣé bàbá ẹ̀ forí balẹ̀ fún? Bàbá ẹ̀ ò forí balẹ̀ fún. Ṣùgbọ́n ṣé nǹkan tí Ọlọ́run ń gbìyànjú láti sọ fún un nínú àlá tàbí ìran yẹn, ṣó wá sí ìmúṣẹ? Bẹ́ẹ̀ ni ó wá sí ìmúṣẹ. Nítorí náà nínú ìran, àwọn nǹkan kan wà tí ó rí bẹ́ẹ̀, àwọn nǹkan kan wà tó yẹ pé a kàn fi wọ́n ṣàkàwé ni, tó yẹ pé ó nílò ìtumọ̀. Nítorí náà nínú gbogbo àwọn nǹkan tá a ṣàkíyèsí tí mo kọ sílẹ̀ yìí, tá a ṣàkíyèsí nínú ọgbà Édẹ́nì, àwọn wo ló rí bẹ́ẹ̀, àwọn wo ló sì nílò ìtumọ̀? Ọlọ́run lọ́lọ́run ó máa jẹ́, kò nílò ìtumọ̀. Ádámù àti Éfà l'Ádámù àti Éfà ó máa jẹ́, máa sọ díẹ̀. Ádámù àti Éfà l'Ádámù àti Éfà ó máa jẹ́, kò nílò ìtumọ̀. Ṣùgbọ́n ejò àti èso igi ìmọ̀ rere àti búburú yóò nílò ìtumọ̀, nítorí pé nǹkan tá a fi ṣàkàwé ni. Nítorí náà kò ń ṣe pé ejò ló ń sọ̀rọ̀. Ẹnìkan wà tí Mósè rí nínú ìran yẹn, ṣùgbọ́n tó jẹ́ wípé kò ní ọ̀rọ̀ láti ṣàkàwé rẹ̀ fáwọn tó ń kọ̀wé sí. Àwọn wo ló ń kọ̀wé sí? Àwọn ọmọ Ísírẹ́lì. Nítorí pé ìtàn sọ fún wa wípé Mósè kọ àwọn ìwé tó kọ nígbà tí wọ́n wà nínú aginjù ni, kí wọ́n tó lọ sí ilẹ̀ ìlérí. Àwọn ọmọ Ísírẹ́lì ló sì kọ fún. Nítorí náà kí ni nǹkan tí ó kọ sí wọn? Yóò kọ àwọn nǹkan tó jẹ́ wípé yóò fi àwọn nǹkan tí wọ́n mọ̀ láti ṣàlàyé àwọn nǹkan tí wọ́n ò mọ̀ ṣùgbọ́n tó rí nínú ìran. Nítorí náà ṣé ẹ mọ̀ wípé kò ń ṣe gbogbo nǹkan tó wà nínú ẹ̀mí náà ló wà nínú ara. Tí ò bá dá yín lójú, ẹ lọ kàwé ìfihàn. Ẹ ó rí àwọn oríṣiríṣi àwọn nǹkan nínú ìwé ìfihàn tó jẹ́ pé nǹkan ẹ̀mí ni wọ́n, tó jẹ́ pé téèyàn bá fẹ́ fi ojú ti ara wò kò ní nítumọ̀ mọ́, kò ní nítumọ̀ rárá àti rárá. Nítorí náà gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ìran tí Mósè rí, ní ìran tí Mósè rí. Ìran tí Mósè rí, ó rí àwọn nǹkan ti ẹ̀mí, ṣùgbọ́n láti lè téèyàn bá rí nǹkan ti ẹ̀mí, téèyàn bá fẹ́ ṣàlàyé ẹ̀ nípa ti ara, àwọn téèyàn ń ṣàlàyé ẹ̀ fún, ẹ gbọ́dọ̀ lo nǹkan tí wọ́n mọ̀ láti ṣàlàyé nǹkan tí wọ́n ò mọ̀. Nítorí náà ta ni ó rí? Ta ni ẹni yẹn tán pè ní ejò? Bíbélì ṣàlàyé ẹ̀ fún ẹ, má ti dáhùn. Ẹ já lọ wo nǹkan tí Bíbélì sọ nípa ẹ̀. Ẹ já lọ sí ìwé ìfihàn, ìwé ìfihàn orí 12 ẹsẹ̀ 9. Ó ní a sì lé dírágónì ńlá náà jáde, ejò láéláé nì tí à ń pè ní èṣù Àti Sátánì tí ń tan gbogbo ayé jẹ, a sì lé e jù sí ilẹ̀ ayé, a sì lé àwọn áńgẹ́lì rẹ̀ jáde pẹ̀lú. Nígbà tí Jòhánù tó sọ ilé Jòhánù tó ríran yẹn, tó sọ wípé ejò láéláé nì tá à ń pè ní Èṣù àti Sátánì, ìyẹn ni pé ó sọ ẹni tí ejò yẹn jẹ́ fún wa. Nígbà tó sọ pé ejò láéláé nì, kí ló ń sọ? Ó ń sọ nípa ìwé Genesis, ejò láéláé nì. Nítorí pé kò ní sọ pé ejò láéláé nì, the serpent, ejò láéláé nì, tó bá jẹ́ pé àwọn tó ń kọ́ sí wọn ò mọ̀ nípa ejò kankan. Ó ń sọ wípé ejò yẹn, ejò nì, ejò yẹn ń lò ń tọ́ka sí. Wá sọ pé ta ni ejò yẹn o? Sátánì. Nítorí náà, ta ni Mósè rí nínú ìran tó fi ń ṣàlàyé ìtàn ọgbà Édẹ́nì? Sátánì. Nítorí náà eléyìí ta ni o? Sátánì ni. Sátánì ni. Kò ń ṣe ejò ló ń sọ̀rọ̀, kò ń ṣe ejò ló ń sọ̀rọ̀, torí àwọn táwọn sọ̀rọ̀ ṣe ti ṣe ti rí báyìí ní ìsìn, àwọn wa sọ pé àyè Kìrìsìtẹ́nì, ah, orí yín ò mọ̀ pé o ẹ rí i pé ejò ń sọ̀rọ̀. Kò ń ṣe ejò ló ń sọ̀rọ̀, Sátánì ni ẹni yẹn. Mósè kàn lo ejò láti ṣàlàyé nítorí wípé àwọn nǹkan téèyàn lè ṣàkíyèsí nípa Sátánì, òun náà ni wípé ó jẹ́ ọlọ́gbọ́n ẹ̀wẹ́, ó sì jẹ́ ẹni tó jẹ́ wípé ó léwu. A ó sì rí i pé àwọn nǹkan téèyàn lè ṣàkíyèsí nípa ejò náà nìyẹn, nítorí pé ejò làwọn ọmọ Ísírẹ́lì mọ̀. Nítorí náà ó lo ejò yẹn láti ṣàlàyé fún wọn. Nǹkan tó ṣe nìyẹn, nǹkan tó ṣe nìyẹn. Bẹ́ẹ̀ náà sì ni èso igi ìmọ̀ rere àti búburú. Nínú ẹ̀kọ́ tó ń bọ̀ ni màá ti bẹ̀rẹ̀ sí ṣàlàyé yẹn, èso igi ìmọ̀ rere àti búburú. Màá sì ṣàlàyé nípa Ádámù àti Éfà náà nínú ẹ̀kọ́ tó ń bọ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.